Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjírebí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, a máa ṣẹ́gun ọ̀tá ilé, bẹ́ẹ̀ a máa ṣẹ́gun ọ̀tá òde. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ náà wà níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ń sọ ọ́ di mímọ̀ fún yín pé ààrẹ orílẹ̀-èdè kan máa ṣe àbẹ̀wò sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní àná. Kí ni wọ́n jọ sọ? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ń dúnkokò ìdúnkokò. Kí ni ìyanṣẹ́lódì? Torí kí ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ìkọlù tí ń wáyé sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè South Africa, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà máa ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan sí ìjọba orílẹ̀-èdè South Africa. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹnìkan ti fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Àtíkù wípé ìwọ ń tiẹ̀ ò lójú àánú fẹ́nikẹ́ni, torí kíni? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ àwọn ènìyàn kan ni wọ́n ti ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Irú ọ̀rọ̀ wo ni wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àbẹ̀wò tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima tó ṣe wá sí apá ibìkan nílẹ̀ Yorùbá, wọ́n ní ó fi àwọn nǹkan kan múlẹ̀ ní o. Kí ló fi múlẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, ọ̀rọ̀ ti jẹyọ lórí rẹ̀ o láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Irú ọ̀rọ̀ wo ni? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ìmáàmù ní ilẹ̀ Yorùbá, wọ́n mà tútù ṣe ìwàásù ọ̀rọ̀ alágbára kan tó ní ọ̀rọ̀ ìpínyà nínú. Irú ìwàásù wo lèyí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé pé lánàá àwọn ará bíi tún fi fọ́nrán léde o. Ọ̀rọ̀ náà ló ti wá di wípé kì í ṣe sàríà làwọn ará bíi yìí ń béèrè fún o. Ibo nìkan dé dúró? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, àwa máa fẹ̀ ẹ́ lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ó yá, láì dé ìnàfẹ́ni, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú wá sí etí ìgbọ̀nyín nípa ti àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu Ni ó máa ṣe ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Madagascar, Colonel Michael Randrianirina, ní ilé agbára Aso Rock ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àbẹ̀wò ààrẹ orílẹ̀-èdè Madagascar yìí ló wáyé ní nǹkan bíi aago 3 ó kù ìṣẹ́jú 3 ìṣẹ́jú 7 kó lọ lò ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, Bianca Ojukwu, òun ló ṣe bẹ́ẹ̀ ló gba àlejò ààrẹ yìí, tí ó sì tọpinpin rẹ̀, tó sì tọ́nà, tó sì ṣe atọ́nà fún lọ sí ibi tí ààrẹ wà, ibi tí wọ́n ti tilẹ̀kùn mọ́rí ṣe àwọn ìpàdé èyí tí ó wáyé láàrin àwọn méjèèjì. Wọn ní àbẹ̀wò yìí ló jẹ́ alákọ̀ọ́kọ́ irú rẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè Madagascar yóò ṣe wá sí orílẹ̀-èdè Nàìjíríà látìgbà tó ti dé ipò aláṣẹ ní ọdún tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ààrẹ yìí ó wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní ìbámu àwọn àbẹ̀wò tó ń ṣe káàkiri sí àwọn ààrẹ kan ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní ààrẹ yìí ló ti kọ́kọ́ lọ ṣe àbẹ̀wò sí ààrẹ orílẹ̀-èdè Guinea kó tó di wípé ó tún wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Madagascar yìí ní ìgbàgbọ́ wà pé ìpàdé tó wá ṣe pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ló dá lórí àwọn nǹkan bí wọ́n ṣe lè bu omi rin àwọn ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì náà àti nípa ti ètò ọrọ̀ ajé, ètò ọ̀gbìn. Ẹ wò ó, ilẹ̀kùn o. Lẹ́yìn ìpàdé yìí, ẹ láǹfààní láti lọ kà á nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ìgbìmọ̀ adarí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ti akẹgbẹ́ wọn TUC ni wọ́n ti ń dúnkokò láti gùnlé ìyanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí nǹkan ṣe dé dúró lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ méjèèjì ni wọ́n pagi ìkìlọ̀ yìí ní àná òde yìí, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bí nǹkan ṣe dé dúró lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn nǹkan míì tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, tí àtúnṣe ò bá wáyé, àwọn yóò gùnlé ìyanṣẹ́lódì o káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n tún takò ọ̀rọ̀ kan wípé àwọn ń bá àwọn gómìnà sọ̀rọ̀ lórí owó kan tó jẹ́ owó òṣìṣẹ́ tó kéré jù, tí wọ́n sọ di mímọ̀ wípé iye rẹ̀ jẹ́ 100,000, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ò mẹ́nikẹ́ni jókòó nítorí owó yìí kò ní ìtumọ̀ ní apá ọ̀dọ̀ tiwọn. Bákan náà ni wọ́n kọminú lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ wọn, wípé ìjọba, ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò, bí bẹ́ẹ̀ kọ́, ìyanṣẹ́lódì ń bọ̀ lápá ọ̀dọ̀ tiwa. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti gbé ìgbésẹ̀ o ní àná òde yìí, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé ẹ wo, inú wọ òdùn látàrí bí ìjọba orílẹ̀-èdè South Africa ṣe kùnà láti fún wa ní èsì tó tọ́ lórí ìkọlù tí ó ń wáyé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa. Wọ́n sì pagi ìkìlọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, a ti ṣetán o láti gbéná wojú orílẹ̀-èdè South Africa. Alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, Bianca Ojukwu, òun ló sọ eléyìí dímọ̀ lẹ́yìn ìpàdé kan èyí tí ó wáyé ní olúùlú lẹwa Àbújá. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé wò ó, gbogbo èyí tí àwọn aláṣẹ orílẹ̀-èdè South Africa ń sọ yẹn kò tẹ́ àwọn lọ́rùn rárá, ìpè lábẹ́ ìṣàkóso wọn ni wọ́n ti ń kọlu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì wá nǹkan kan ṣe sí. Ojukwu wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kódà tí wọ́n ní ìwé ìrìnnà tó jẹ́ ojúlówó lọ́wọ́ ni wọ́n ń ṣe ohun tí kò tọ̀nà sí ní orílẹ̀-èdè South Africa. Wọ́n ń dáná sun ibùdó wọn níbi tí wọ́n ti ń tajà, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kọlu àwọn èèyàn kan níbẹ̀. Odumegwu Ojukwu ni ó ti wá sọ di mọ̀ pé kò yẹ kí eléyìí máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa. Eléyìí ni wọ́n fi wá sọ di mọ̀ pé a ní fi àyè gba eléyìí mọ́ o. Orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ yìí gangan, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti jẹ́ kí orílẹ̀-èdè South Africa mọ̀ wípé inú àwọn ò dùn sí gbogbo ohun tí wọ́n ń fi ààyè gbà láti máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè wọn, gẹ́gẹ́ bí Ojukwu ṣe ti sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé láìpẹ́ yìí ní ìkọlù sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àjèjì ènìyàn ń wáyé ní orílẹ̀-èdè South Africa. Ó ti wáyé ní ọdún 2008, ọdún 2015, 2019, kó tó di pé ó tún gbìnàyà nínú ọdún tí a wà yìí. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló kan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Babachir Lawal, ni ó ti sọ di mímọ̀ pé ṣe rí adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC, Àtíkù Abubakar, eléyìí kò lójú àánú rárá sí àwọn ènìyàn tí wọ́n ti fara kááṣá ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Babachir, ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ajé àná wípé Àtíkù kò lójú àánú, kò káàánú àwọn èèyàn tí wọ́n fara kó níbi ìṣẹ̀lẹ̀ yìí. Ó sọ eléyìí di mímọ̀ nípa ti ìṣẹ̀lẹ̀ àwọn tí èèyàn kan tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọ̀dọ̀ ọmọbìnrin tó jẹ́ ti Kìrìsìtẹ́nì Deborah Samuel ni wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Sokoto látàrí pé ó ń sọ̀rọ̀ ẹ̀sìn. Gẹ́gẹ́ bí Àtíkù ṣe ti wá dá sí ọ̀rọ̀ náà ní ìgbà náà, eléyìí ni ó fi wá di wípé Babachir wá sọ dímọ̀ pé ẹ wò ó, ọ̀rọ̀ tí Àtíkù sọ ní ìgbà náà tó fi bu ẹnu àtẹ́ nílùú nǹkan yẹn, kò sọ délẹ̀ dáadáa o, kò sí pé ó wá láti inú ẹ̀, ó kàn sọ ni o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀ bá gbàgbé wípé ó fa ọ̀rọ̀ náà sẹ́yìn, ó sọ pé òun kò sọ bẹ́ẹ̀, tó sì tọrọ àforíjì. Eléyìí gangan ni Àtíkù fi di ẹni tí ò láàánú àwọn èèyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, kí ló fẹ́ sọ lórí àwọn èèyàn kan tí wọ́n tún jí gbé, ìyẹn láti ọ̀dọ̀ Túnjí Bello àti àwọn ẹni tí ń ṣe àgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà? Ó ní gbogbo ọ̀rọ̀ tí ẹni tí Àtíkù Abubakar yìí ń sọ yìí, ẹ wò ó, kò tọ́ sí lẹ́nu, eléyìí ò lójú àánú ẹnìkankan ní ọwọ́. Gẹ́gẹ́ bọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ẹ̀rí pé ó dákẹ́, kò sọ nǹkan kan, ó ń dúró de àsìkò tí gbogbo ẹ̀ yóò ṣe kíni, yóò kú pátápátá, kó tó di wípé ó tún wá dá sí ọ̀rọ̀ náà. Babachir òun ló sọ eléyìí di mímọ̀ nípa ti Àtíkù Abubakar. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Akọ̀wé gbogbogbò, akọ̀wé ètò ìpolongo fún ẹgbẹ́ àwọn Arewa Consultative Forum, ACF, Ọ̀jọ̀gbọ́n Tukur Muhammed Baba, òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, kò sí nǹkan tí ìṣèjọba yìí lè ṣe lásìkò yìí, ìṣòro ètò ààbò á máa peléke sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí agbẹnusọ wọ̀nyí ṣe ti sọ dímọ̀ pé ibi tí nǹkan dé dúró yìí nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà kò fẹ́ yí ẹnikẹ́ni mọ́. Kódà ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn kò lè ṣe nǹkan kan sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé tẹ́ ẹ bá rántí dáadáa, àtìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sí ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ohun lóríṣiríṣi ló ti ṣẹlẹ̀ o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìpè ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ìṣèjọba rẹ̀ ní ipa lórí ètò ọrọ̀ ajé, ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń gbé. Kódà ọ̀pọ̀ ti bá ìjákulẹ̀ pàdé tí ó sì ń kọmi inú fún ọ̀pọ̀ àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún mẹ́nubà sí iwájú wípé ìṣòro ètò ààbò ìyẹn ó mà ti kọjá là lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹ̀ ti di búlẹ̀búlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ ní orí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti mẹ́nubà oríṣiríṣi ọ̀rọ̀ ìjínigbé àti àwọn èèyàn kan tí ó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ di mímọ̀ wípé bá fẹ́ bá kọ̀, a ò báyìí láṣẹ máa tẹ̀síwájú, a máa lò ó fúnra wa bẹ́ẹ̀ ni, nítorí ìṣèjọba yìí wọn kò lè kájú òṣùwọ̀n ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lọ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ìròyìn wà lẹ́ o, a máa mú wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú.
Iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Níbí láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ta náà níjọ tèmi o, nítorí àtútùgbé tuntun dé fún yín ní òwúrọ̀ òní. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmu ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ òun ní kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá o, ní pápápá, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó jẹ mọ́ ti ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣe rí àbẹ̀wò tí ààrẹ, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima tó ṣe wá sí ìpínlẹ̀ Èkìtì ní àná òde yìí, ó jẹ́ nǹkan tó dàbí àròkò wípé ìfọ̀kànbalẹ̀ wà nínú ìṣèjọba gómìnà Bíọ́dún Oyèbánjí. Ẹgbẹ́ òṣèlú yìí ni wọ́n sọ dímọ̀ pé gbogbo ẹ̀ ó tún fi hàn wípé gbogbo ẹ̀ ń lọ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, òun ni yóò máa ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Èkìtì ní òní, níbi tí yóò ti máa ṣe aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí wọ́n fi sọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lábẹ́ ìṣèjọba gómìnà Oyèbánjí. Níbi tí ọ̀rọ̀ wá dédé yìí, ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà, Ṣẹ́gun Dípẹ̀, òun ló ti sọ dímọ̀ nínú àtẹ̀jáde ní ìlú Adó Èkìtì lọ́jọ́ Ajé wípé ṣe rí àwọn àkànṣe iṣẹ́ yìí, èyí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń bọ̀ wá ṣe aṣọ lójú eégún rẹ̀, kì í ṣe àkànṣe iṣẹ́ kékeré o. Ìbáṣepọ̀ láàrin ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ní eléyìí bá dé, kódà á tún mú kí ètò ọrọ̀ ajé kó gbèrú sí i, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó ní kọjá gbogbo bí nǹkan ṣe dé dúró lásìkò yìí, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà Oyèbánjí ni wọ́n ti mú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú, wọ́n mú lókùnkúndùn. Ó ní àwọn ará ìpínlẹ̀ Èkìtì wọ́n ti rí ìyàtọ̀ nípa ti àwọn nǹkan bíi iṣẹ́ ojú ọ̀nà, àkànṣe iṣẹ́ lóríṣiríṣi. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC, wọ́n sọ dímọ̀ pé ẹ má gbàgbé wípé ètò ìdìbò ń bọ̀ ní ogúnjọ́ oṣù tí a wà yìí, ètò ìdìbò sí ipò aláṣẹ náà ń bọ̀ nínú ọdún tí à ń bọ̀. Eléyìí ni ó wá fi hàn wípé ẹ rí wípé gbogbo ẹ̀ yóò máa tẹ̀sí ọwọ́ iwájú ni. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ ní ìpínlẹ̀ Èkìtì, a máa lọ nípa ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Dípẹ̀ ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ má gbàgbé pé ìgbà àkọ́kọ́ tí igbákejì ààrẹ yóò ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Èkìtì ló wáyé ní ọdún tí ó jẹ́ 2024, oṣù karùn-ún ni ó bọ́ sí. Ẹ wo, ẹ fẹ́ ka gbogbo ẹ̀ nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ wá gbọ́ ibi tí nǹkan dé dúró lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ọ̀kan lára àwọn adarí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, ìpè àwọn ará ìlú ó mà ti ń so èso rere fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti wá ṣe ìlérí wípé ní báyìí, ìdúró sí o, ìbẹ̀rẹ̀ sí fẹ́ni tó gbódómì, àwọn ti bẹ̀rẹ̀ jíjíròrò lé ohun tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí, èyí tí ó lọ ní ìbámu ìgbìyànjú àwọn láti kojú ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ náà ní ọ̀kan lára àwọn adarí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé. Òun ló sọ dímọ̀ pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti di ọ̀rọ̀ ká tètè mójútó ní kíákíá, ká lè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ó ní lóríṣiríṣi ní ètò ìkànsí ara ẹni tí ń lọ pẹ̀lú àwọn ènìyàn alẹ́ lọ́rọ̀. Àwa náà àdẹ̀dúró, gbogbo ohun tó gbà làwa náà ti ń fi fún lásìkò yìí láti rí i pé ó ṣe bẹ́ẹ̀, ó so èso rere ní apá ọ̀dọ̀ tiwa lásìkò yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Aṣòfin Bámidélé yìí ṣe ti sọ dímọ̀ wípé gbogbo àwọn oríṣiríṣi ọ̀rọ̀ awuyewuye èyí tó ń sọdọ sórí ọ̀rọ̀ yìí, gbogbo àá tó lójútùú láìpẹ́ láì jìnnà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ìjọba náà ò lè dá gbogbo ẹ̀ ṣe, gbogbo ohun tó yẹ ká ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti ń gbé yẹ̀wò láti sìn ín lọ. Mo sì fi dá yín lójú pé láìpẹ́ láì jìnnà, ẹ̀yin náà ẹ máa gbọ́ èsì ayọ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá.
Àwọn ẹgbẹ́ ìmáàmù ilẹ̀ Yorùbá, League of Imams and Alfas ní ilẹ̀ Yorùbá, ni wọ́n ti fi ọjọ́ Ajé àná jìnnà sí ọ̀rọ̀ kan táwọn èèyàn kan ń gbé káàkiri o, wípé àwọn ń wàásù ìpínyà àti ìkórìíra ẹni tí ó lè fa àwọn nǹkan bí ogun nípasẹ̀ Kùránì. Wọ́n ní àwọn òṣèlú eléyìí o, káwọn èèyàn má fi ohun tí kì í ṣe tiwọn kí wọ́n má fi lọ́ àwọn lẹ́sẹ̀ àbí lọ́rùn. Níbẹ̀ ni wọ́n ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé àwọn ò ní bá wọn pẹ̀lú àwọn èèyàn kan tí wọn yóò máa fi Quran àbí súná máa fi wàásù àwọn nǹkan tó lè mú ìpínyà wá orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí àwọn líìgì máàmù fi léde ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ààrẹ wọn àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ti panupọ̀ láti sọ di mímọ̀ pé a ti gbọ́ o wípé àwọn èèyàn kan ń sọ di mímọ̀ pé àwa ìmáàmù à ń fi ẹ̀sìn Ìsìláàmù, à ń fi Kùránì àfi ń wàásù àwọn nǹkan tó lè mú ìpínyà wá ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà, irọ́ tó jìnnà sí òtítọ́ ni o. Wọ́n sọ eléyìí ní ìbámu ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ lọ, níbi tí àwọn ìmáàmù yìí ti wá ń sọ̀rọ̀ wípé wọ́n ti fi tó wa létí o, ẹ̀yin tẹ́ bá sì ń lọ́wọ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí, abẹ̀yìn ni nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ lọ jáwọ́ nínú ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí ohun tí kò ń ṣe tí ẹ má jẹ́ kí wọ́n fi kàn yín lọ́rùn o. Tí wọ́n sì rọ àwọn èèyàn pé ohun táwa ń ṣe ni pé à ń bu omi rin ọ̀rọ̀ Islam, ìṣọ̀kan nílẹ̀ Yorùbá. Kò sóhun tó jọ ní pé à ń pín, à ń wàásù ìpínyà àbí a fẹ́ da ìlú rú àbí a fẹ́ da ìlú láàmú nípa ti ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan ń gbé káàkiri. Ó wá rọ gbogbo àwọn mùsùlùmí nílé lóko àtìlẹ́yìn odi wípé ẹ dákun, tẹ́ ẹ bá ti ń gbọ́rú àwọn nǹkan wọ̀nyí, abẹ̀yìn ní ẹ̀kọ́ etí ìkún sí, ẹ má dá wọn lóhùn, àwọn tí wọ́n fẹ́ ba ẹ̀sìn Islam lórúkọ jẹ́ ni. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, lẹ́yìn ọjọ́ 25 tí àwọn ènìyàn ti lò ní ọgbà àwọn aráabí yìí, àná ni wọ́n tún fi fọ́nrán kan léde o, níbi tí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ tí wọ́n jí gbé tí wọ́n ń fi ọ̀rọ̀ léde lásìkò yìí ní pé ẹ wò ó, ẹ má dá àwọn èèyàn tí wọ́n ń sọ wípé eléyìí ni wọ́n fẹ́, tọ̀hún ni wọ́n fẹ́. Ohun táwọn aráabí yìí ń fẹ́ gangan ní òmìnira àwọn èèyàn wọn náà tí wọ́n wà ní ọgbà tó àṣe tí ó jẹ́ ti ìjọba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn nǹkan tí àwọn èèyàn ń gbé káàkiri tó fi mọ́ òfin ṣàríà, kò sóhun tó jọ o ní pé àwọn aráabí yìí ń béèrè gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ má gbàgbé pé lọ́jọ́ 15 oṣù tó kọjá ló jí àwọn aráabí gbé o, ní nǹkan bíi aago 9:30 òwúrọ̀ ni wọ́n ti ṣe kíni gbé wọn lọ síbi tẹ́nikẹ́ni kò mọ̀ lásìkò yìí. Ọjọ́ Ajé àná ni wọ́n tó fi fọ́nrán arábìnrin tí ń ṣe ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà léde, tí ìyá yìí sì ń sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí wọ́n fẹ́ kọ́ ni àwọn èèyàn ń gbé káàkiri o, òmìnira àwọn ènìyàn wọn ni wọ́n fẹ́. Ẹ jẹ́ ká wá wo bí ìjọba yóò ṣe ṣe ọ̀rọ̀ yìí sí lásìkò yìí. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan níbi tí wọ́n ti sọ pé ààrẹ orílẹ̀-èdè Madagascar, ààrẹ Michael, àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jọ ṣe ìpàdé pọ̀ ní àná. Kí lẹ rí sí ìpàdé yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹgbẹ́ NLC àti TUC wọ́n fẹ́ gùn lé ìyanṣẹ́lódì o, wípé tí ìjọba ò bá wà nǹkan kan sí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọ̀rọ̀ xenophobia tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè South Africa, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kojú orílẹ̀-èdè ti South Africa. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Èèyàn kan ló mà ti bu ẹnu àtẹ́ lu Àtíkù Bàbàṣíà, ló bu ẹnu àtẹ́ lù ú ní pé kò lójú àánú o, ẹ má rò pé lójú àánú kankan. Kí lẹ rí sọ̀rọ̀ Bàbàṣíà yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹgbẹ́ Arewa Consultative Forum wọ́n bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé wò ó, ọ̀rọ̀ ètò ààbò ní abẹ́ ìṣèjọba ààrẹ níṣẹ́ ni ó ṣe kí ni ó mẹ́ ẹ̀sìn ní o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ṣé lóòótọ́ lẹ́gbàá pẹ̀lú wọn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, wọ́n ní àbẹ̀wò tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima tó ṣe wá sí ìpínlẹ̀ Èkìtì, ó ti fi àwọn nǹkan kan bí àròkọ nípa ìṣèjọba ti ìpínlẹ̀ àti àpapọ̀ ti fi hàn. Ṣé lóòótọ́ ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ yóò Máa tẹ̀síwájú láàrin ọ̀sẹ̀ yìí pé ó kù díẹ̀ gbogbo á tó délẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn League of Imam àti Afa ni wọ́n ti jáde wípé àwọn ò bá wọn ṣe ìwàásù nípa ìpínyà àbí ìkórìíra ẹni ní ilẹ̀ Yorùbá o, kò sóhun tó jọ o. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ti gbọ́ bí ìyá yìí ṣe sọ dímọ̀ pé ohun tí wọ́n béèrè fún kọ́lẹ̀ ń gbé kiri o, òmìnira àwọn èèyàn wọn gangan ni wọ́n fẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ láǹfààní láti dá sí láàárọ̀ òní. Oníyanṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi la ó rè mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ojú ní mí, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá, ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Abala lórí pápá láti wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àṣeyọrí tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons tí wọ́n ṣe ní àná nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Senegal ní àná. Ní abala ẹlẹ́ẹ̀kejì wáyé, wọ́n sì na ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àmì ayò 3-0. Àwọn tí Justin Madugu, ẹ má gbàgbé pé wọ́n kọ́kọ́ jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kọjá lọ́jọ́ Ẹtì Friday tí ó kọjá yìí. Ṣùgbọ́n lásìkò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún jáwé olúborí ní àná òde yìí. Monday Gift òun ni ó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ mi àwọn àkọ́kọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, ló kọ́kọ́ gbìyànjú àti mi àwọn, ṣùgbọ́n kò sí àǹfààní fún kó tó di pé Joy Omewa wá ṣe bẹ́ẹ̀, ó ṣe dáadáa fún ẹni tí ń ṣe Rasheedat Ajibade láti rí i pé òun náà ó mi àwọn. Bákan náà ni wọ́n sọ dímọ̀ oríṣiríṣi àǹfààní ni wọ́n rí ní àná yìí láti ṣe kíni, láti mi àwọn, ṣùgbọ́n àìgbọ́ra ẹni yé tó wáyé láàrin Tony Penny àti Ajibade ni kò jẹ́ kí wọ́n rí àṣeyọrí náà ṣe. Ṣùgbọ́n Joy Omewa tún ṣe bẹ́ẹ̀, ó tún fi ọba lé ngó tó ti kọ́kọ́ gbá wọlé, ló bá di ẹlẹ́ẹ̀keje. Bákan náà ni wọ́n tẹ̀sí ọwọ́ iwájú. Asisat Oshoala àti Fọláṣadé Ìjàmílózì ni wọ́n wọlé láti wá rọ́pò Rinsola Babájídé. Nígbà tí Asisat Oshoala tó wọlé tán ni Rasheedat Ajibade wá ṣe ìrànlọ́wọ́ góò ẹlẹ́ẹ̀kẹta fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ṣe àṣeyọrí ní àná. Ẹ má gbàgbé pé gbogbo eléyìí ni wọ́n fi ń palẹ̀mọ́ fún ìdíje WAFCON èyí tí yóò máa wáyé lórílẹ̀-èdè Morocco. Ó yá o, Terem Moffi òun ló ti ń sọ ọ́ di mímọ̀ pé òun ti ṣetán o láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nígbà tá a bá ń kojú orílẹ̀-èdè Portugal ní ọ̀la òde yìí. Ẹ má gbàgbé ní pé orílẹ̀-èdè Portugal yìí ni wọ́n ti ń ṣe kíni, ni àwọn náà jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn èyí tí wọ́n gbá kẹ́yìn, tí wọ́n na orílẹ̀-èdè kan pẹ̀lú àmì ayò 2-1. Àwa náà àdẹ̀ṣe kíni, agbá àmì ayò 2-2 pẹ̀lú orílẹ̀-èdè Poland. Ẹni tí wọ́n ṣe Terem Moffi ló ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wo, àṣeyọrí la fẹ́ bá lọ tá bá lọ kojú orílẹ̀-èdè Portugal, nítorí pé àwa náà a fẹ́ parí dáadáa nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ibi tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti gbé ìgbésẹ̀ kan lórí adarí ayò tó wá láti orílẹ̀-èdè Somalia, Omar Artan ni wọ́n pe orúkọ rẹ̀, pé wọn kò jẹ́ kó wọlé o sí orílẹ̀-èdè United States. Wọ́n ní ní kíákíá ni wọ́n ti fi òfin dè é látàrí àwọn nǹkan kan àti òfin èyí tí ààrẹ Donald Trump èyí tí ó gbé jáde. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Artan yìí òun ni kò ní ojúlówó ìwé ìrìnnà visa àti àwọn nǹkan kan, èyí ló jẹ́ kí wọ́n tètè dá padà síbi tí ó ti ṣẹ̀ wá, tí wọn kò jẹ́ kó wọlé sí orílẹ̀-èdè United States. Àmọ́ ibi tí ọ̀rọ̀ náà Yóò padà yọrí sí báyìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ní ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ti rọ̀ ọ́ wípé gbìyànjú ń bá wa bá akẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀, Adémọ́lá Lookman, kó wá darapọ̀ mọ́ wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Galatasaray. Ẹ má gbàgbé ìpè Adémọ́lá Lookman ni ó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid nínú oṣù kínní ọdún tí a wà yìí. Ibẹ̀ náà ló dẹ̀ ti ṣe dáadáa fún wọn, tó sì gbá góòlù márùn wọlé, ìrànlọ́wọ́ mẹ́rin ló ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ní báyìí, ojú àwọn Galatasaray ò fẹ́ kúrò lára ẹni tí ń ṣe Adémọ́lá Lookman ni wọ́n fi kàn sí ẹni tí ń ṣe Victor Osimhen pé dákun, bá wa bá ẹni yìí sọ̀rọ̀ kó lè ṣe kíni, kó lè wá darapọ̀ mọ́ wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ẹ jẹ́ ká wò bóyá ọ̀rọ̀ náà yóò padà yọrí síbẹ̀ àbí kò ní yọrí síbẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti sọ dímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pé iye báyìí la fẹ́ ta Enzo Fernandez, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ló ṣe kó máa kúrò ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi léde tí oníkálukú ń gbáradì fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé, wọ́n ní nǹkan tó ń bọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni pé Enzo Fernandez yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ò lè tà á, ó kéré jù 120 million ni àwọn yóò ta agbábọ́ọ̀lù yìí. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n san 106.8 million ni wọ́n fi ra Fernandez láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ní ọdún 2023. Nígbà yàwọn náà ti sọ dímọ̀ pé ẹnikẹ́ni tó bá fẹ́ gbé agbábọ́ọ̀lù yìí, ó gbọ́dọ̀ san €120 million kó tó di wípé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Jose Mourinho. Jose Mourinho ni ó ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wọ àwọn agbábọ́ọ̀lù méjì tó fẹ́ gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti inú ibi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní o. Wọ́n ní Mourinho ló ti sọ dímọ̀ fún ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wípé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù kan wà tí òun fẹ́ gbìyànjú láti gbé wọlé láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Wọ́n ní Josko Gvardiol, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City náà ní o, Riccardo Calafiori, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Wọ́n ní àwọn méjì yìí ni Jose Mourinho ti ń fi ojú sí lára pé òun fẹ́ kí wọ́n wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti akọ́nimọ̀ọ́gbá wọn tuntun, bóyá gbogbo àwọn tí wọ́n náwó sí wọn yóò rí wọn gbé àbí wọn ò ní rí wọn gbé. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbí làwọn ìmọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí ìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Eré o, eré kàbìtì.
Móhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.